Má jẹ́ kí n sùn ẹ̀ sórí àdúrà mi fọlọ́run ní pé àsìkò tèmi náà bá máa ládé orí, kọ́lọ́run fún mi ní orú ọkọ bí ọkọ ẹ̀.
Àmín o. Tó bá sọ wípé ọkùnrin dá tán, ó dángájíá, ó ń tọ́jú mi, ó ń ṣèkẹ́ mi.
Wọ́n bá sọ pé nípa tówó, ó fún mi lówó.
Kò pọ̀ kẹ̀.
Tó bá pé nípa ti gift, showers me with gifts.
Àbọ̀ kí ni ó máa gbé mi, ó máa ágírí. Ẹ wo nǹkan tí màá sọ fún yín ni wípé ó tiẹ̀ tó wọ̀ ìwọ tí mò ń wo yìí, ẹnu ẹ jójójójó kò lè jó ọ.
Ṣó fẹ́ bú mi ni?
Ẹ̀yin níwà tútù, ó kàn jẹ́ pé gbangbaná díẹ̀ náà wà lórí ìwọ náà. Ẹ òyìnbó pẹpẹ, má wojú ẹ, má gbójú sẹ́gbẹ̀ẹ́. Ó ń lo, ó tírín, ó tóbi, ẹsẹ̀ ẹ̀wọ́, ó ní hunchback, gbogbo ẹ̀ ló máa complain. Ẹ ṣáà mú kan nínú gbogbo wọn.
You know I always want something perfect.
Perfect, really? Is there a perfect guy anywhere? Ẹ ṣe tẹ́ bá máa.